Ni fún Ọlọ́run lókè ọ̀run, àlàáfíà sí ayé. Lónìí, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2023, a tún kí yín káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gba àdúrà. Àdúpẹ́ fún ìmọ́lẹ̀ òwúrọ̀ ọjọ́ tuntun tí òní, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Àdúpẹ́ fún ewu òru tó mú kó fò wá ru. A yìn ọ́ lógo, gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, bàbá, ṣí wa ní ojú ẹ̀mí.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Lópin gbogbo, kí ògo kó jẹ́ tiyín.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé wòlíì Hósíà orí ìkejì, bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 14.
Nítorí náà, kíyèsí, èmi ó tàn án, èmi ó sì mú un wá sí aginjù, èmi ó sì sọ̀rọ̀ ìtùnú fún un, èmi ó sì fún un ní ọgbà àjàrà rẹ̀ láti ibẹ̀ wá, àti àfonífojì Akori fún ilẹ̀kùn ìrètí. Òun ó sì kọrin níbẹ̀ bíi ní ọjọ́ èwe rẹ̀ àti bíi ní ọjọ́ tí ó jáde láti ilẹ̀ Íjíbítì wá. Yóò sì ṣe ní ọjọ́ náà, ìwọ ó pè mí ní Ísì, ìwọ kì yóò sì pè mí ní Báálì mọ́, ni Olúwa wí. Nítorí èmi ó mú orúkọ àwọn Báálì kúrò ní ẹnu rẹ, a kì yóò sì fi orúkọ wọn rántí wọn mọ́. Ní ọjọ́ náà ni èmi ó sì fi àwọn ẹranko ìgbẹ́ àti ẹyẹ ojú ọ̀run àti ohun tí ń rákò lórí ilẹ̀ dá májẹ̀mú fún wọn. Èmi ó sì ṣẹ́ ọ̀run àti idà àti ogun kúrò nínú ayé, èmi ó sì mú wọn dùbúlẹ̀ ní àìléwu. Èmi ó sì fẹ́ ọ fún ara mi títí láé. Nítòótọ́ èmi ó sì fẹ́ ọ fún ara mi ní òdodo, ní ìdájọ́ àti ní ìyọ́nú àti ní àánú. Èmi ó tilẹ̀ fẹ́ ọ fún ara mi ní òtítọ́, ìwọ ó sì mọ Olúwa. Yóò sì ṣe ní ọjọ́ náà, èmi ó dáhùn, èmi ó dá àwọn ọ̀run ní ohùn, wọn ó sì dá ayé lóhùn, ní Olúwa wí. Ilẹ̀ yóò sì dá ọkà àti ọtí wáìnì àti òróró ní ohùn, wọn ó sì dá Jesreeli ní ohùn. Èmi ó sì gbìn fún ara mi lórí ilẹ̀, èmi ó sì ṣàánú fún ẹni tí kò tí ì rí àánú gbà. Èmi ó sì wí fún àwọn tí kì í ṣe ènìyàn mi pé, ìwọ ni ènìyàn mi. Òun ó sì wí pé, ìwọ ni Ọlọ́run mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tí a ó máa jọ yẹ̀wò láàárọ̀ yìí wípé Ọlọ́run ṣèlérí ìmúpadàbọ̀sípò àwọn ènìyàn rẹ̀. Ọlọ́run ṣe ìlérí ìmúpadàbọ̀sípò àwọn ènìyàn rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbà àtijọ́ wá rí. Ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run lóde òní, pàápàá jùlọ àkókò táwa tá à ń sọ̀rọ̀ yìí, ti yà kúrò lójú ọ̀nà Ọlọ́run bọ́ sínú ìbọ̀rìṣà. Ọ̀pọ̀ nínú wọn ń lépa agbára lónìí. Àwọn kan wọ́n wà lónìí, wọ́n ń lépa agbára tọ̀sán tòru. Nǹkan fẹ́ dà òní wọ́n ń sábà, wọ́n ń wá wa gílíntì, wọ́n ń wéyìn èrè, wọ́n ń wojú kìnìún láti ṣe kíni, láti fi ṣe agbára. Àwọn míì, òkìkí tí wọ́n yà kúrò níwájú Ọlọ́run, wọ́n fẹ́ di ńlá. Tó bá lọ lókìkí tán, tó ọ̀rẹ́ mi ló ń kọ́, Kí ló kù fún ọ?
Kí ló kù?
Ẹlòmíì, ọrọ̀ ni wọ́n ń wá, wọ́n fẹ́ lówó yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sáfẹ́ lówó yìí, ní tó bá gbà láàfún. Orin ẹlòmíì ní pé ìtàkùn tó ní kóhun kéde má wọdò,
Ohun tí erin ní òjò lọ.
Ohun tó ní kóhun ò ní lówó, kò ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ti yà kúrò bíi àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti yẹpa kúrò nínú ìgbàgbọ́ nígbà tí àwọn mìíràn ti ta ẹ̀rí ọkàn wọn. Ẹ jẹ́ àyẹ̀wò lónìí, ọ̀nà wo láti ẹ̀ fi gbà ló dàbí pé àwọn èèyàn gbà ta ẹ̀rí ọkàn wọn lónìí báyìí?
Nígbà tẹ́lómi bá ń wáṣẹ́, nígbà tẹ́lómi bá ń wá ipò, ìgbà míì wà tẹ́lómìíràn bá ń wá ohun ìní kan tàbí òmíràn, pàápàá jùlọ tí ìpèníjà bá wà tán ní o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí, á ṣe ìbọ̀rìṣà kó tó mọ̀ wípé òun ti ṣe torí n tó ń wá.
Á tẹ̀rí ọkàn wọn Láti rí iṣẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì, Ó gbúdọ̀ faralẹ̀ fọ́gàá.
Ẹ ti gbọ́, ẹ ti mọ tí mo fẹ́ sọ.
Yóò faralẹ̀ fọ́gàá, gbogbo ẹ̀ ó lè ṣe dáadáa. Ọ̀pọ̀ lónìí yóò gbàgbéga lẹ́nu iṣẹ́, ọ̀gá gbúdọ̀ kọjá lọ ńbẹ̀. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, èyí rí bẹ́ẹ̀ fún àwọn àyànfẹ́ Ọlọ́run náà o. Àwọn tó pa àwọn onígbàgbọ́ kò yọ wọ́n lẹ̀ o. Ísírẹ́lì, bí a ti kà á nínú àyọkọ̀ lónìí, bí ó ti wù kí ó rí, àánú Ọlọ́run sì wà fún wa, orí ọ̀fẹ́ rẹ̀ sì dúró fún wa bí a bá ṣe kíni, bí a bá ṣe tán láti yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí orin kan wípé yí súnmọ́ Ọlọ́run, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ. Ẹ wá sọ́dọ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó o mọ bọ́lọ̀ ń ṣe fẹ́ ọ, wá ojú rere rẹ̀ kó lè rí àánú gbà. Lónìí, èmi àti yín, èmi àti yín, ẹ jẹ́ ká yí padà sí Ọlọ́run. Ọlọ́run ṣetán láti mú wa padà bọ̀ sí ipò. Àwọn mẹ́sẹ̀lì yapa kúrò, wọ́n tọ ipa ọ̀nà ìfẹ́ ara wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n pinnu láti ṣe kíni, láti padà sí Ọlọ́run ẹlẹ́dàá wọn, wọ́n sì rí àánú gbà.
Ẹ ṣé. Lónìí, ará nínú Olúwa, inú rere àti àánú Ọlọ́run wà lára ọ̀tọ̀ iye àwọn tí wọ́n bá ti ṣáko kúrò jìnnà sí Ọlọ́run sínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀, ìbọ̀rìṣà àti ẹgbẹ́ ìmùlẹ̀ fún ìparun ẹ̀mí wọn. Àánú Ọlọ́run pọ̀ síbẹ̀ o. Bó ṣe ṣèlérí fún àwọn ọmọ Ísírẹ́lì pé òun ó fún wọn ní orúkọ tuntun, òun ó mú orúkọ Báálì kúrò ẹnu wọn, òun ó sì yí orúkọ wọn padà. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣèlérí fún èmi àtiwọ tó o bá ṣetán láti yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀gbin èyí tó ń wù lọ́wọ́lọ́wọ́ tí Ọlọ́run sì ń kọ sí ọ ní wákàtí wípé jọ̀wọ́ fi sílẹ̀. Ohun tá a dá ọ fún ni láti hùwà mímọ́, ìwà òdodo àti òtítọ́. Ṣùgbọ́n ìpèníjà tó dé bá ọ ló mú ọ kúrò ní agbọn ibi tí Ọlọ́run fi ọ sí. Ṣùgbọ́n lónìí, má rò pé ó ti pin, má rò pé Ọlọ́run ò lè gbà ọ́.
Ìrètí ò tí ì pin.
Ohun tọ́lọ́run fẹ́ ni wípé kó o jẹ́wọ́ àìṣedéédé náà, Kó o sì yí padà.
kó o sì yí padà.
Ìgbé ayé rẹ̀ ó wàá yí padà, ìgbà ọ̀tun ó dé, ohun gbogbo padà bọ̀ sípò, ọkàn rẹ̀ ó sì balẹ̀.
Ìwọ tó dà pé arákùnrin kan sọ ń bẹ̀ yẹn, ó lóun ò lè fi gbó yẹn lẹ̀, ṣé mímu o lè fi lẹ̀? Ó lóun lè fi green bottle lẹ̀, o lè fi lẹ̀. Kò sí ní tó ò lè fi lẹ̀, kò sí ètò mú wá látọ̀run, kò sí ní tó ò lè fi lẹ̀. Àgbèrè o lè fi sílẹ̀, ẹ̀rí èké o lè fi sílẹ̀. Ẹ jẹ́ á yí padà ká wá Ọlọ́run. Mo rọ̀ wọ́, àwa tá à ń wáṣẹ́ lónìí, ẹ má jẹ́ á sọ ohun tí a jẹ nù nítorí ní tá a jẹ. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni pé èrè kí ni ó jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé, tó kọ́ ilé tó dáa jù láyé, mọ́tò tó wọ́n jù òun ló lò ó, tó sì sọ ẹ̀mí rẹ̀ nù, kí ni ó fi ṣe pàṣípààrọ̀? Ìwọ tó ń gbọ́ mi níbi tó ti ń gbọ́, yí padà sí Ọlọ́run. Ọlọ́run ń fẹ́ kó yí padà sí òun. Lórúkọ Jésù, mo gbàdúrà, bó o ṣe ń gbọ́ nítòsí àti ní tó jìnnà tó wà yẹn, Ọlọ́run á fọ́ tọ́ ọkàn rẹ, ó sì gba ìyípadà ọ̀tun.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run á gbé yín ga fún orí ọ̀fẹ́ ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Ohun tí ẹ bèrè lọ́wọ́ wa ní ìyípadà ọkàn, orí ọ̀fẹ́ láti yípadà, láti wá yín, láti ṣe àtúnṣe. Ẹ̀ mọ́ ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Ẹ mú wa padà gẹ́gẹ́ bí aṣáko wá sí ilé.
Àmín.
Torí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Lọ́sẹ̀ tuntun yìí, tẹ́wọ́ rẹ kó gba àdúrà yìí. Ire ayọ̀ òní ọ̀yá kó jẹ́ ìpín rẹ.
Àmín.
Bó o ṣe ń lọ, dádì àti mọ́mì, lórúkọ Jésù, òní kàgbákò ibi.
Àmín.
Lọ́sẹ̀ ayọ̀ yìí, ayé ò ní kó bá ọ.
Àmín.
Ọ̀rọ̀ tó o mọwọ́ tó o mẹsẹ̀ rẹ̀, ayé ò ní dìrù ọ.
Àmín Jésù.
Lábẹ́ orí ọ̀fẹ́, wàá rí ẹ̀rí gbà.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà.